الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أسبغ على عباده النعم وتفضل عليهم بالعطاء والمنن، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وأتباعه وسلم تسليما كثيرا. أما بعد، أيها المسلمون الكرام، اتقوا الله، فمن اتقى الله وقاه، ومن عمل بطاعته رضي عنه وأرضاه. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم النار وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شديد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn Ọlọ́run, akí akí ọba tí ó tún kádàrá ìpàdé àwa pẹ̀lú yín ní ọjọ́ òní. Ó tó bí ọjọ́ 3 bá náà ní àyìn náà ni a sì kí ọba tó wá sí wá ní mùsùlùmí tó jẹ́ dá Ọlọ́run ọba mà, tó sì fi wá sínú àwọn tí ń tẹ̀lé ìlànà títọ́ Ọlọ́run. Àtàwa àtẹ̀yìn náà abára wa dúpẹ́ o, tó pé ìkẹ́ ńlá ni, oore ńlá ni. Ọba tó wá fi rẹ wá ní gbẹdẹgbẹdẹ àwọn ìdùnnú rẹ̀ àti àwọn ọrẹ rẹ̀ àti àwọn ìkẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí ò ló ń kàtá àlè káyé ẹ̀ tán, ọba náà ni a fún lọ́pẹ́ púpọ̀. Ọba yìí náà ni ọba tó ṣe sí wa ní gbogbo ara, gbogbo ohun tí à ń rí tínú wa ń tara rẹ̀ dùn, ọba náà ni a dúpẹ́ fún. Ọlọ́run kó dákun, gbogbo ohun tí à ń rí tí ń dùn wá nú, Ọlọ́run má jẹ́ ó dìbànújẹ́ láéláé. Mo wá jẹ́rìí pé àṣọ ni Ọlọ́run náà, kò sẹ́ni tó lè ṣe é, àyàfi òun náà ló lè ṣe gbogbo ohun tá a kà yìí lóore lọ́rẹ fúnni láyé, ọba náà ló lè ṣe é. Mo wá jẹ́rìí pé àṣọ ni Ọlọ́run náà, kò ní ẹlòmíì, kò ní gbákejì, kò ní aláfiwé, kò ní aláfijọ láyé, àṣọ ni Ọlọ́run. Bákan náà mo wá jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run ní í ṣe. Ọlọ́run máa ma yàn án, ó ṣà lẹ́ṣà láàrin gbogbo àwọn èèyàn láyé, ó wá ṣà lẹ́ṣà láàrin gbogbo àwọn ànábì rẹ̀ tó kó máa jẹ́ olùpín gbogbo àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run rán níṣẹ́ sáyé tí gbogbo èèyàn yányán, èèyàn dúdú, èèyàn pupa, èèyàn funfun, èyí wo jẹ́ nùràn èèyàn láyé, Ọlọ́run ló ránṣẹ́ sí gbogbo orílẹ̀ ayé. Ajẹ́rìí bẹ́ẹ̀. Bákan náà ìkẹ́ àti ìgẹ̀ kó mọ́ lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀, àtàwọn ìyàwó, àtàwọn ọmọ, àtàwọn sàábì rẹ̀ yányán, àti gbogbo àwa tí a ń tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad yìí, ìkẹ́ àti ọlá kó mọ́ lọ bá. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Lẹ́yìn àwọn àtìsíwájú yìí tá a gbọ́dọ̀ má ṣe, à ń fi àsìkò yìí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ bára wa sọ yìí. A fi ń kí àwọn ẹni tí Ọlọ́run fi iṣẹ́ yìí fi rán, àwọn tọ́lọ́run gbélé lọ́wọ́, Tọ́lọ́run ṣà wọ́n lẹ́ṣà láàrin èèyàn láyé pé káwọn náà máa jẹ́ni tí ń ṣiṣẹ́ Ọlọ́run fi kó àwọn ẹni tọ́lọ́run ti yàn, torí pé kì í ṣe gbogbo èèyàn náà ló lè ṣe é. Ọ̀rọ̀ owó kọ́, ẹlòmíín lówó náà tó pọ̀ tìyàntìyàn, àmọ́ gba Ọlọ́run ọ̀ràn kò lè ṣe bí wọ́n ti ń ṣe yìí. A kí yín o, a mọ̀ lóore fún yín ìtọ́lọ́run gbélé lọ́wọ́. Ọlọ́run fi owó fi dá yín lọ́lá, ẹ sì máa náà, ẹ máa lò, ẹ máa fi ṣètò Ọlọ́run náà. Ọba tó bùn yín náà lẹ fi ń ṣe tiẹ̀. Owó yín ò ní gbẹ, kò ní tán láéláé. Ọlá àjẹ́ kan sọ Ọlọ́run. Ọlọ́run wọlá pé ẹ nánà kùnà, ẹ fi ṣe ohun tí ó máa fa ìbínú Ọlọ́run sórílẹ̀ ayé, ẹ ná sójú ọ̀nà báwo lẹ̀sìn ó ṣe gbà máa bàjẹ́, ẹ ná sójú ọ̀nà báwo ni ìjọmọlúàbí èèyàn ó ṣe gbà máa dín tí ọ̀dà má. Ọlọ́run ọ̀ràn yìí nínú iṣẹ́ bẹ́ẹ̀. A kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú náwó. Ọlọ́run jẹ́ ẹ bá níbi tó ti lérè. Kọ́lọ́n kó tara bẹ́ẹ̀, kọ́lọ́n jẹ́ mi yóò gùn. Ìhun náà ní jẹ́ àdúrà wá sí ní gbogbo ìgbà, torí pé iṣẹ́ tí ń lọ yìí, ọ̀rọ̀ Ọlọ́run tí ń lọ yìí, àdúrà láàfin ràn yín lọ́wọ́. Kọ́lọ́n má jẹ́ ó dúró láyéláyé. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run jẹ́ gùn lẹ́mìí tàláfíà ara. Ẹ̀mí yín ò ní pín, àláfíà yín ò ní dàrẹ̀ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run yóò wá ṣàlékún oore yín, gbogbo èròǹgbà ọkàn yín lórí ara yín, lórí ibi iṣẹ́ yín, lórí àwọn ọmọ, Ọlọ́run yóò bá wa múṣẹ. Kọ́lọ́n kó àtàrà bẹ́ẹ̀ gbogbo àwọn ìyàwó yányá, Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà, kọ́lọ́n ṣàlékún oore wọn. Kọ́lọ́n kó wá dákun àwọn bàbá tí wọ́n sẹ̀yìn lẹ̀, tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run náà lọ́ba tí máa ń foríjì ẹ̀dá. Ọlọ́run wọlá ara pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, àwọn bàbá yìí náà bẹ́yìn bá ti ń gbalada, àwọn náà yóò máa gbalada, torí àwọn náà ni wọ́n jẹ́ atọ́kùn yín, àwọn náà ni wọ́n fòrò yín, àwọn náà ni wọ́n kọ́ yín, ni wọ́n rè yín sójú ọ̀nà títọ́ Ọlọ́run, wípé iṣẹ́ Ọlọ́run ní kẹ́ ẹ máa ṣe. Bẹ́ẹ̀ ti bá wọn náà lẹ́yìn náà ń gbéṣẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣàlékún ìkẹ́ tiwọn náà, yóò ṣàlékún gẹ̀ wọn. Ọlọ́run wá sí wọn ní ọmọ àlìjánà, wọn ò ní wọná lágbára Ọlọ́run látara yìí tẹ̀ ń ṣe yìí. Ọlọ́run ó sì wọn lọ́mọ àlìjánà. La ilaha illa. Àtàwọn àti gbogbo àwọn ìyàwó àtàwọn ẹni tí wọ́n tan mọ́ wọn tí fi ń ṣe é ṣe báyìí, Ọlọ́run yóò ṣàforíjì fẹ́ ní kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Bákan náà, mo wá kí àwọn dókítà wa, àní lọ láì kí àwọn náà. Wọ́n kú akitiyan, wọ́n kú gbìyànjú, wọ́n kú ètò. Ọlọ́run yóò máa fún yín tò. Làákàyè kan tọ́lọ́run bù yín tẹ́ fi ń ṣe báyìí kò ní bàjẹ́ láyéláyé, yóò máa dá sí ní a sì rí àmì pé ń dá sí pẹ̀lú ògo Ọlọ́run. Iwájú lẹ́ẹ̀ máa tẹ̀ sí níbi ètò yìí. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùnso Ọlọ́run. Ọlọ́run náà lọ́ba tí wọ́n ń kọ́ ẹ̀dá máa ṣe, kò ní fi yín lẹ̀ o. Ọlọ́run ọmọ kọ́ yín máa ṣe, Ọlọ́run bá dúró tì yín o. Ọlá la ilaha illallah. Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run ṣàlékún dáadáa yín àti gbogbo àwọn tó kù ní ara yín tí fi ń ṣe é ṣe báyìí. Ọlọ́run ò nípa lẹ́yìn yín, ọlá agbára Ọlọ́run. Àwa ń lọ láì ní rántí bàbá yín àgbà, àwọn dr. wa mudiru wa ní Markaz Ta'lim al-Arabi al-Islami bi Madinati Saketi, Sheikh mudiru markaz, bàbá wa dókítà wa Abdulhamid Shitu Thani Alawo. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa tiwọn náà, Ọlọ́run kó ṣàlékún dùnú wọn. Bí bá ń dá báyìí látara ìkẹtọ́ Ọlọ́run bá ṣe fún wọn náà ní fi ń rí báyìí. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o, àti gbogbo ẹ̀yin náà yẹn láti gbèdélẹ̀. Ọlọ́run yóò máa gbàdúrà ní kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Mo wá kí gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣerú iṣẹ́ yìí láyè yìí, tí wọ́n ń gbábí ní gbogbo ìgbà, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ ní fẹ́ àlàáfíà kù, ẹ̀ ní fẹ́ arísìkí kù, ẹ̀ sì ní fẹ́ owó kù lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ máa fi ṣe, ìmọ̀ àti ìbẹ̀rù Ọlọ́run tá a máa fi ṣe, Ọlọ́run ojoogun rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tába ti ń wá bí àní ṣì wí o, àní ṣì sọ o, pẹ̀lú ògo Ọlọ́run. Wala la ilaha illa. Ẹ̀yin náà tẹ́ ẹ sì ń gbọ́ wa nílé, ẹ̀yin náà ẹ̀ ní ṣì wá gbọ́ lágbára Ọlọ́run. Bá a ti ń tò ó bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa bá wa gbọ́. Ọlọ́run wá fún yín ní àgbọ́yé náà ju bí àwa ti ń ṣàlàyé lọ, torí pé Ọlọ́run náà ni ọba alágbọ̀yé tí máa ń fi ọ̀rọ̀ fi yéèyàn, tí máa ń jẹ́ kí ó wọnú ẹ̀mí fún yẹn, tí ó máa ń jẹ́ kí ó wọnú ẹ̀mí fún yàn, téèyàn fi máa ń rí lò lílò dáadáa. Ọlọ́run bá pẹ̀lú yín, Ọlọ́run ó kún yín lọ́wọ́. Wala la ilaha illallah. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sí Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa nílé, a kí yín o. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín gbé. A tún wá ní ọ̀sán tòní lórí àwọn àlàyé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń ṣe àlàyé yìí, ká wí kò tó ká gbọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n yìí fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ àìmọye ẹlòmíì, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn náà ní gbọ́. Èèyàn wá ní gbèjàn kalẹ̀ kó jókòó kó máa wá gbọ́rọ̀ Ọlọ́run, àfi k'Ọlọ́run máa san lẹ́san dáadáa, kálíbáríkà máa jẹ́ tiẹ̀, kí ire máa jẹ́rìí inú ilé rẹ̀, kí ire máa kó máa pọ̀ sí i, kí mọ́lẹ̀ máa gbanú ilé rẹ̀. Ẹ̀rí àmọ́ ẹ̀rẹ́ ni tó jókòó tó ṣí irú àyè tí a ti ń sọ̀rọ̀ yìí, tó wá gbọ́ díẹ̀ náà, kí ni wọ́n ń sọ ńbẹ̀, tó pàtì, tó du sáyè orin, àbáyé ibi tí ń wo fíìmù, àbáyé ibi oríṣiríṣi àwọn nǹkan míì, ẹ̀rí tí ò sáǹfààní kankan bẹ̀. Irúfẹ́ ni bẹ́ẹ̀ pàápàá, òun náà yóò rí ohun tóun náà torí ẹ̀ fi lọ ọbẹ̀. Kálukú pẹ̀lú àníyàn ni, innamal a'malu binniyat. Àníyàn lórí kóá náà ni ó máa gbé kóá káàkiri ayé. Akíra wa lẹ́ẹ̀kan sí i, àtúnwá ní ọ̀sán tòní lórí àwọn àlàyé yìí, èyí tí a mú wá fúnra wa. Ìwọ náà ní ìlànà ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà tó gbà tó fi kọ́ àwọn ọmọ, ọ̀nà tó gbà tó fi kọ́ ọmọ, tó fi tọ́mọ láyé, tọ́mọ fi dé èèyàn, tí wọ́n fi dé èèyàn dáadáa léèyàn rí. Ìhun ni àwọn àlàyé yìí la fẹ́ dágbọ́n ṣe fúnra wa díẹ̀díẹ̀, kí Ọlọ́run kó dákun àwọn ọmọ tiwa náà, Ọlọ́run jẹ́ kí wọ́n yè, kí wọ́n yanjú, Ọlọ́run kó sì wọ́n lọ́mọ rí. Ẹ̀rí pé Al-Qur'ani bá wa sọ̀rọ̀, a'udhu billahi minash shaitani rajim, ní ya ayyuhal ladhina amanu, òun pé wo àwa tá a jẹ́ olùgbàgbọ́ òdodo yányán, lọ́kùnrin àti lóbìnrin wa, lọ́mọdé àti ní àgbà. Ó ní kú anfusakum wa ahlikumun nar. Ànábì Ọlọ́run ọba bá tọ́lá rẹ̀ ga jùlọ, ó ní ẹ̀yin tí ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo, ó ní ẹ dákun, gbogbo àtà bá ń bẹ láyé, ká máa ṣe alápàǹtẹ̀tẹ̀, ká máa gbìyànjú lórí kíni, lórí bí a ti ní wọná, lórí bí àwọn ọmọ wa àti àwọn ìyàwó wa àtẹbí wa tí wọn ò ní fi dèrò ná. Èyí ni ká máa gbìyànjú ẹ̀, èyí ni ká máa sáré ẹ̀, orí bẹ́ẹ̀ ni ká máa ṣiṣẹ́, orí bẹ́ẹ̀ ni ká ti máa sọ̀rọ̀, orí bẹ́ẹ̀ ni ká máa ṣe gbìyànjú, nítorí pé ìyà tí fi ń tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah, la ilaha illallah. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má jẹ́ bá wọn náà ayé tinú sàárè, dákun má jẹ́ bá wọn wọ Ọlọ́run tàkìyàmà, dákun Ọlọ́run má fi wá sínú ẹ̀. Èèyàn kan ò ní lọ dí ìyà kan, ìyà kan ò ní tọ́ sẹ́yìn kan láyé bí bá ṣe pé ohun tóun náà fọwọ́ ara rẹ̀ fìfà. Ohun tó bá ṣe, ìhun náà ni ó gbà. Ìgbésẹ̀ tó bá gbé nílé ayé yìí náà ni ó máa jẹ́ ibùsọ̀sí rẹ̀, ibùsọ̀sí tí ó sọ̀ sí ní ọjọ́ àgbéǹde kìyàmà. Nígbà tí ó bá gbèsè rí, yóò sọ sáyé rí. Bá gbèsè tí ò da, yóò sọ sáyé tí ò da, yóò máa wá rí ohun tí ó máa bà nínú jẹ́. Ọlọ́run kó dákun, Ọlọ́run má jẹ́ bá wọn rí láyéláyé. Ẹ wá rí ọmọ, ká tọ́mọ láyé ntọ́ lágbára ní jama. Atárbiya, títọ́ ọmọ, tahtaju ila juhdin wa ata'in wa sabrin wa du'ain wa sidqin ma'a Allah. Ó nídìí kíni ká tọ́yàn, ó nídìí ká ṣe kíni o, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú, á ná gbìyànjú tó pọ̀ lórí èèyàn. Èèyàn le láti tọ́, á ṣe ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú tó pọ̀, á máa ná nǹkan bá a ti ń náwó, láàmú nára, láàmú nọ́rọ̀, láàmú ná gbìyànjú ní gbogbo ìgbà. Wà sọ́bùrù, bákan náà á tún ná ọ̀pọ̀lọpọ̀ sùúrù lórí ọmọ títọ́, á ná ọ̀pọ̀lọpọ̀ sùúrù lórí ẹ̀. Bákan náà wà dùá, á máa wá ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ẹ̀, á máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà nígbà tá a bá ń tọ́mọ. Wà sidq, á wà ní òótọ́ ma Allahi fi iradati salahihim wa tawfiq. Á wà ní òótọ́ pẹ̀lú Ọlọ́run ọba wa. Èrò tá a wà níbi ni pé báwo ni a ṣe sígbà Ọlọ́run kó tọ́ wa sọ́nà, ọ̀nà tá a gbà tá a fi tọ́ wọn mọ́ wa, tí wọ́n fi yè, tí wọ́n fi yan, tí wọ́n fi yè níyè tó dáa, níyè tẹ̀sìn, níyè tiwa dáadáa, tiwa rí tẹ̀sìn dáadáa, tí wọ́n fi yè. Á máa bẹ Ọlọ́run lórí bẹ́ẹ̀. Ọlọ́run nìkan náà ni ọba tó lè bá wa ṣe, torí pé Ọlọ́run náà lọ́ba tó lè fi èèyàn ṣe kòńgẹ́ oore, ni ó fi rí ọ̀nà tí ó gbà fi tọ́mọ rẹ̀, tọ́mọ náà yóò fi yè tí ó fi yanjú. Kò wá sí ọ̀nà tí fi ń dáa jù láyé tá a bá tọ́ wọn mọ́ wa, ọ̀nà tí fi ń dáa jù, àfi ká wo báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti gbéṣẹ̀ gbà lórí àwọn ọmọ, bó ti tọ́ wọn ọmọ gbà. Èyí ló ṣe pàtàkì, ló yẹ ká wò, èyí làkọ́kọ́ ń bẹ̀. Nítorí pé tá a bá fi ọ̀nà yìí lẹ̀, tá a wá ọ̀nà míì fi tọ́ wọn ọmọ, kò ní dàbí ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ọ̀nà yìí wò ó jẹ́ èyí tó kù yàtọ̀ sí ọ̀nà ànábì kí àtúnlá kúmọ̀ ọlọ́ba, àwọn ọmọ tọ́ ọmọ tiwọn nítorí ayé nìkan ni, wọn ò ní tọ́ torí àkìyàmà, wọ́n mọ̀ tọ́ nítorí ayé nìkan ni.
Báyọ̀ torí ayé nìkan, wọ́n mọ tọ́ nítorí iṣẹ́ náà nìkan tí wọ́n ń torí ẹ̀ tọ́ ọmọ wọn. Kò ní í sí wà ńbẹ̀, kò ní sẹ́kọ̀ọ́ tá a fi lo iṣẹ́ ní ńbẹ̀, kò sì ní sí wà tá a fi lò ńbẹ̀. Kò ní sí ẹ̀kọ́ láàrin ẹni tí ń kọ́ṣẹ́ àtòun náà pàápàá. Ẹ̀kọ́ tí ó fi lo ọ̀gá rẹ̀ ò ní sí, ẹ̀kọ́ tí ó fi lo àwọn òbí rẹ̀ kò ní sí, ẹ̀kọ́ tí ó fi lo ẹbí rẹ̀ kò ní sí, ẹ̀kọ́ tí ó fi lo àwùjọ tí ń bẹ nínú ẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ tó bá tọlọ́run mu kò ní sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, tó bá wá dà bẹ́ẹ̀, ẹ̀kọ́ tọ́mọ náà yóò lò láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ó fi dẹni ire láyàtà kìyàmà kò ní sí, lóògbà tí a bá ti fi ìlànà ti Ànábì wa Muhammad lẹ̀ sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀ jàmá, àfi ká ṣe gbogbo agbára, ká gbìyànjú, ká gbéṣẹ̀ títọ́ àwọn ọmọ wa lórí bí Ànábì wa Muhammad ti gbéṣẹ̀, èké àti ọlọ́kùnrin lọ bá Ànábì wa Muhammad. Tí a bá gbéṣẹ̀ nílànà bẹ́ẹ̀, ìgbanilà wa náà láṣẹ kí ni o láfi ṣe oríire láyé àtàkìyàmọ̀, làwọn ọmọ wa náà wọ́n fi jẹ́ ọmọ rere, wọ́n fi yàn, wọ́n fi yanjú. Ànábì wa Muhammad, kí àti ọlọ́kùnrin lọ bá lórí bí ó ti tọ́ àwọn ọmọ. Ẹ̀rí àwọn ọmọ títọ́, ihun tó ṣe pàtàkì tó pé ńgbà tá a sọ pé ọmọ nísìn kò tí ì kan ọ̀dọ́ o, ọ̀rọ̀ ọ̀dọ́ kọ́ la mú wá fúnra wa o. Ọ̀dọ́ àwọn ọmọ kéékèèké láti nǹkan bíi ńgbà tí wọ́n ti bí ọmọ, tí wọ́n ti bí sáyé, títí fi di ìgbà tí ọmọ ò fi ní nǹkan bíi 20 ọdún àti ọdún kan ṣoṣo, ìjọmọ ń bẹ́ẹ̀ láàrin ìjọmọ ń bẹ́ẹ̀ ọdún méje méje ọ̀nà mẹ́ta, méje àkọ́kọ́, méje ìkejì, méje ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀rí gbogbo àtọmọ bá tí ní nǹkan bí 20 ọdún àti ọdún kan ṣoṣo, a gbọ́dọ̀ padà lẹ́yìn wọn, a gbọ́dọ̀ máa bẹ lẹ́yìn wọn ni, a dúró tì wọ́n ní pọ́nbélé tá à ní fi wọ́n lẹ̀ ńgbà kan rí. Ẹ̀rí àwọn ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní àkọ́kọ́ ọ̀nà tí ó gbà tọ́yàn jù láyé nígbà tó wọn mọ̀ ni pé òun náà ni usulubu tariqa al-qudwa, qudwatul hasana. Ẹ̀rí náà ni àwòkọ́ṣe dáadáa, torí pé ọmọ láyé, ìgbésẹ̀ ọmọ lórí èèyàn ni pé ọmọ mọ wò wá kọ́ṣe ni, yóò máa ṣe kíni, yóò máa wò wá kọ́ṣe. Gbogbo ohun tá a bá ń ṣe lójú ẹ̀ lòun náà fẹ́ ṣe. Ẹ ní rí ọmọ kan láyé kó máa ṣe nǹkan kan bí ìbá ṣe pé nǹkan ṣe nǹkan náà lójú ẹ̀ ni. Tọ́ èyí tí wọ́n ń ṣe nì, ó lè yàtọ̀ sí èyí tí wọ́n ṣe lójú ẹ̀ o, ó lè fi díẹ̀ yàtọ̀ sí díẹ̀ kan o, ó tún lè jù lọ, àmọ́ ó ti rí abájọ nǹkan tó jọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí ni ló jẹ́ kó máa lọ lórí ọ̀nà bí tí ń lọ nì. Ẹ̀mú èyí náà ló dájọ́ fún àwa tí ajá àfa. Nígbà tí àfa bá kọ́kọ́ bẹ̀rẹ̀ kéwù rẹ̀, ẹ rí i pé késẹ́ẹ̀tì ni wọ́n máa há, yóò ti máa gbọ́ késẹ́ẹ̀tì nì, yóò máa gbọ́ wá sí ẹlòmíì nínú késẹ́ẹ̀tì. Wọ́n bá pè lóde wá sí bẹ́ẹ̀ tọ̀hún ti ṣe wá sí ẹnu késẹ́ẹ̀tì gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà lòun náà yọ gbé kalẹ̀. Àwọn nǹkan díẹ̀díẹ̀ kan ní ó kàn yàtọ̀ ń bẹ̀ lásán. Ẹ̀rí ọ̀nà pọ́mọ ẹ̀ tún kù, àfa ẹ̀ kù lọ́mọdé náà ló jẹ́ orí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ni ọmọ ọ̀rọ̀ kì bá dáa, kì bá má dáa. Kí ni fi ń dáa tó kí àfa nì kó ṣe wáàsí, kí wáàsí náà kó jẹ́ wáàsí dáadáa, kó jẹ́ wáàsí ẹ̀sìn, kọ́mọ sì há wáàsí ẹ̀sìn? Ẹ rí i pé ọmọ náà yóò ya ẹlẹ́sìn. Òun ni pé àwòkọ́ṣe ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tọmọ máa ń wò kọ́ṣe lára èèyàn náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lóní ma min mauludin, ma min mauludin illa yulad ala alfitra fa abawahu yuhawidanihi aw yunassiranihi aw yumajjisanihi, rawahu al-Bukhari. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní kò sí gbogbo ẹni tá a bí sáyé, ọmọ tá a bí lọ́mọ òpónlò, ọmọ kékeré tá a bí sáyé, ìhun tọmọ kọ̀ọ̀kan bá wálé ayé náà ni àdámọ́ ẹ̀sìn, ká sin Ọlọ́run lẹ́yọ̀ kan ṣoṣo náà ni gbogbo wa bá wá sáyé. Ẹ̀rí, ká sin Ọlọ́run lẹ́yọ̀ kan ṣoṣo ni gbogbo wa bá sáyé. Ìsìláàmù ni kálukú báyọ sáyé. Àmọ́ ńgbà tá a bá wá délé ayé, ọ̀dọ̀ ẹni tó bá dé sí ló bí méjèèjì ní bàbá àtìyá, àwọn méjèèjì náà ni ó lapa sára ọmọ, àwọn ni ó lapa sára ọmọ nígbà tó ń bá délé ayé. Ẹ̀sìn tí wọ́n bá ń ṣe, orí ẹ̀ làwọn ọmọ yìí ó jókòó lé, jásí pé wọ́n wo òbí wọn kọ́ṣe. Bọ́lọ̀ ń bá ní kí bàbá rẹ̀ bí ni, kí ìyá rẹ̀ bí ni, kárí mùsùlùmí bí ni, kárí mùsùlùmá bí ni tó lẹ́sìn lára dáadáa, masha Allah, ẹ rí i pé ọmọ náà yóò ya ẹlẹ́sìn dáadáa tí ò bá lọ́wọ́ mi burúkú kan nù, yóò ya ẹlẹ́sìn dáadáa. Ẹ̀rí ẹ má ká sọ pé ibi tó bá wáyà tó yà só ojú ọ̀nà míì lọ́dọ̀ bàbá míì tó jẹ́ ní bí èèyàn kéèyàn tí ò lẹ́sìn lára, Ó rí i pé bọ́mọ náà gan náà bóun náà ti dà náà nù. Àfi bí ó bá wọ Ọlọ́run, Ọlọ́run lè yọ kó ń bẹ̀ kó lọ fẹ́ ọmọ náà sìnkú ń gẹ̀ẹ́rì gbọ̀nà mi, yóò sì wù wọ́n kọ́ṣe níbi tó bá lọ bọ́ sí. Náà ni pé àfi ká jẹ́ àwòkọ́ṣe dáadáa fún àwọn ọmọ wa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ àwòkọ́ṣe dáadáa fún gbogbo àwọn ẹni tó lò lọ́mọdé. Káwo lápèjúwe Ibn Abbas lápèjúwe rahimahullah. Ẹ wo Ibn Abbas nínú àwọn sàábé tó bá nàbí wa lògbà, ìkẹ́ àti ọlà kó mọ́ lọ bá. Ẹ̀rí ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì bá sọ̀rọ̀ léyìí tó pọ̀, ó sì gbọ́, ó tẹ̀lé ìgbésẹ̀ ànábì. Kì í sọ̀rọ̀ nìkan ni wọ́n pọ̀ lọ́mọdé bẹ́ẹ̀ tí wọ́n bá ànábì lògbà, ìkẹ́ àti ọlà kó mọ́ lọ bá wọn. Ìjẹ́ sí pé àwa náà tá a jẹ́ òbí, a gbọ́dọ̀ jẹ́ òbí dáadáa, nítorí pé àwọn ọmọ wa fẹ́ kọ́ṣe wa, a gbọ́dọ̀ jẹ́ òbí dáadáa. Lára ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ajẹ́ nìkan tí máa ń ṣẹ̀ṣà àsìkò tó dáa, ní máa ń yọ, ní máa ń mú àsìkò tó dáa láti bá àwọn ọmọ sọ̀rọ̀, láti bẹ́yàn sọ̀rọ̀. Àwa náà gbọ́dọ̀ mú àsìkò tó dáa láti bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Etí tí wọn gbọ́n wọ́n gbọ́ nígbà tá a bá wo àsìkò tó wà munasib tó bá a mú dáadáa pé àsìkò yìí tí n bá bá ọmọ mi sọ̀rọ̀ lásìkò yìí, ọmọ náà yọ gbà, ọmọ rẹ̀ ó gbà, ló tí ó gbà. Ẹ̀rí ó jẹ́ àwọn ìlànà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó gbà fi kọ́ àwọn ọmọ, tó fi kọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, tó fi yí wọn po, ó darí wọn sójú ọ̀nà tó tọ́, ó kọ́ wọn nímọ̀. Bákan náà ó fi àwọn afkar, àwọn làákàyè dáadáa, ó fi kọ́ wọn. Bákan náà Ànábì ìkẹ́ àtọ́lá kọ́mọlọ́ba ó ṣe àtúnṣe níbi àwọn ìwà wọn, níbi àwọn àti òda ìwà tí wọ́n ń ṣìhù. Ànábì ṣe àtúnṣe ipa rẹ̀, kò fi wọ́n lẹ̀ lórí ẹ̀ lásán pé ẹ máa lu ayé lọ bẹ́ẹ̀. Àwa náà gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe àtúnṣe níbi ìwà àwọn ọmọ wa nígbà tá a bá rí pé ìwà náà da, a gbọ́dọ̀ gbìyànjú àti ṣe àtúnṣe lára rẹ̀. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí nínú àwọn àsìkò tó ṣàlẹ́ṣà tó fi bá àwọn ọmọ sọ̀rọ̀, tó fi darí wọn sórí ọ̀nà tó tọ́, òun ni pé a máa bá wọn sọ̀rọ̀ nígbà tí wọ́n bá ń lọ sí ìnàjú lápèjúwe. Wọ́n ń gun mọ́tò lọ ni, wọ́n ń gun kẹ̀kẹ́ lọ ni, èèyàn lè máa bá wọn sọ̀rọ̀ nínú àwọn àyè bẹ́ẹ̀. A máa ń gbá wọn jáde kó ní gbà míì lọ bá a sọ̀rọ̀ lóhun nìkan, níwọ̀n nìkan, tó ṣe àlàyé fún pé nǹkan báyìí kò da, nǹkan báyìí kò da. Arántí Ibn Abbas tó sọ wípé qala kuntu khalfa rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní níjọ́ kan òun bẹ̀lẹ́ yà Ànábì wa Muhammad kí àti ọ̀là kọ́mọ lọ́ba. Ànábì dáhùn, Ànábì ní òun fẹ́ kọ́ òun ní àwọn gbólóhùn kan, mo fẹ́ kọ́ ọ náà àwọn gbólóhùn kan tó o bá lè mú dání dáadáa, mashallah, ó jẹ́ lórí láyà tàkìyàmù. Ibn Abbas sọ pé òun gbọ́, ó ní ya gulam, Ànábì wa Muhammad pé ní ya gulam, inni u'allimuka kalimatin ihfazillaha yahfazuk, ihfazillaha tajiduhu tujahak, sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad kí àtọ̀là kọ́mọ lọ, ó ní ìrẹ́ Ibn Abbas, mo pè ọ́, máa ṣọ́ Ọlọ́run ní gbogbo ibi tó bá wà, máa ṣọ́ Ọlọ́run. Tó bá ti ń ṣọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣọ́ ọ náà. Báwo lèèyàn máa ṣọ́ Ọlọ́run gbà? Èèyàn máa ṣàkíyèsí pé ohun tí a bá fẹ́ ṣe láyé, ǹjẹ́ ohun tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni àbí ohun tọ́lọ́run bínú sí ni? Bí a bá ń ṣàkíyèsí lórí bẹ́ẹ̀, ẹ̀rí nígbà tóun náà bá fẹ́ ṣe nǹkan kan, bá fẹ́ kọlù nǹkan, nǹkan bá fẹ́ kọlù ní ohun tí ọ̀dà kan, Ọlọ́run ó dúró tì, òun náà yóò rí Ọlọ́run gbà ní. Nígbà tí òun náà bá ti ń wọ Ọlọ́run ní gbogbo iṣẹ́ rẹ, nínú ọ̀rọ̀ rẹ, nínú ìrìn rẹ, nínú ìgbésẹ̀ rẹ, tó ń ṣọ́ ìwọ Ọlọ́run, kí ni tọ́lọ́run fẹ́, kí ni tọ́lọ́run kọ̀. Tó bá ń ṣọ́ ohun tọ́lọ́run fẹ́, tó ń ṣe ohun tọ́lọ́run fẹ́, tó o sì ń jìnnà sí ohun tọ́lọ́run kọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, wọn náà ó ṣe kí ni? Ó rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nílé ayé rẹ̀. Ẹ̀rí ó sọ bẹ́ẹ̀ fún Ibn Abbas. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣẹ́ àgbàdo ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Bákan náà Umar ibn Abi Salama òun náà sọ̀rọ̀, òní qala kuntu ghulaman fi hijri rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní òun bẹ ní inú yàrá Ànábì wa Muhammad, ìkẹ́ àti ọ̀làkùnmọ́ lọ́ba, òun fẹ́ máa kọ́ sínú àwò, òun fẹ́ bá Ànábì jẹ, òun fẹ́ kọ́ sínú àwò báyìí. Faqala li sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sọ báyìí pé ya gulam, mo pèrè ọmọdé yìí, òní sẹ́mìlá, torí pé Ànábì ti rí pé òun ò porúkọ Ọlọ́run síwájú. Sẹ́mìlá, òní porúkọ Ọlọ́run, kul biyaminik, máa wá fi ọwọ́ ọ̀tún fi jẹun, má fọwọ́ òsì jẹun mọ́, ìyẹn ọmọdé yìí. Wa kul mimma yalik, máa wá jẹ oúnjẹ nínú oúnjẹ wájú rẹ̀, bẹ́ẹ̀ ni kò tí máa jẹ, máa jẹ oúnjẹ wájú rẹ̀, má kọ́ ọmọ lọ wájú ẹlòmíì lọ jẹun. Ẹ̀rí Ànábì Muhammad sallam ó kọ́ ọ lẹ́kọ̀ọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà lára ẹ̀kọ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó tún kọ́ wa, tá a gbọ́dọ̀ tara ẹ̀ fi máa kọ́ àwọn ọmọ tiwa náà, tá a wò bó ti ṣe, tá a máa fi tọ́jú àwọn ọmọ tiwa náà, kọ́lọ́n kó dákun kó bá wa yè wọ́n. Ànábì kí àtúnlẹ̀ àpọ̀mọ́ lọ́ba níjọ́ kan ó jáde, ó lọ sọ́dọ̀ Ọmọ kan tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí máa ń gbọ́dọ̀ Ànábì wa Muhammad sallam, ńgbà tó lọ sọ́dọ̀ rẹ̀, ńgbà ó débẹ̀, ọmọkùnrin yìí òun jẹ́ èèyàn kan tí ó jẹ́ Yahudi, kì í ṣe Muslim. Ńgbà tó wá dọ́dọ̀ rẹ̀ nílé, ara ọmọkùnrin náà ò yá. Ànábì bá lọ wò ó ńgbà náà, ara rẹ̀ ò yá, ló fi lọ wò ó lé. Ńgbà tó délé ẹ̀, tó kí wọn tán bẹ̀, Ànábì wa Muhammad kí àtúndà kún lọ́ba, ó lọ jókòó síbi orí ẹ̀ níbi ìgbèrí ẹ̀ lọ́hùn. Faqala lahu, wá sọ fún ọmọdé yìí, ó ní aslim, ó ní gba Islam. Fanadara ila abihi. Ọmọdé yìí ó wo bàbá, ó wojú bàbá rẹ̀ ní ọgbọ́n tí Ànábì sọ. Bàbá náà fún lésì, wa huwa indahu faqala, ó sọ fún at'i Abal Qasim, ó ní tẹ̀lé ohun tí Ànábì wa Muhammad bàbá Qasim tó sọ fún ẹ, tẹ̀lé rẹ̀ sallallahu alayhi wa sallam. Fa aslama, bẹ́ẹ̀ ni ọmọdé yìí bá gba ẹ̀sìn Islam. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bá jáde kó nínà lẹ́ni tí ń lọ, ó wá yakul, lẹ́ni sọ báyìí pé alhamdulillahi alladhi anqadhahu minan nar, pé a Ọlọ́run, mo dúpẹ́ fún rẹ Ọlọ́run, wọ́n lọ la ọmọdé yìí nínú náà, wọ́n lọ lánú náà. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ló ṣe bẹ́ẹ̀ sí? Ànábì fi ìfẹ́, ó fi dáadáa, ó fi hàn sí arákùnrin yìí, ó pè sọ́nà ẹ̀sìn. Ẹ pé ká tó pè sọ́nà ẹ̀sìn, ìṣe dáadáa fọmọ ni. Bákan náà, ká mọ̀ pé bóyá ọmọdé ni, ká má pè sọ́nà ẹ̀sìn, a gbọ́dọ̀ pè sọ́nà ẹ̀sìn, a gbọ́dọ̀ pè ìhun nífi ń dáa jù ní máa ń pe gbogbo wọn sọ pé àtọ ẹjẹ́ àjọṣe tọlọ́hun bí uslub, pẹ̀lú pípè tó dáa tó yáàyì. Ẹwà dúró tọmọ ní fi gbọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì òfòrò rẹ̀ pé kó ṣe tọlọ́hun. Ẹ̀rí yín wò ó náà pé ǹjẹ́ yóò ṣe àbí kò ní ṣe. Ọlọ́run tó mọ̀ pé yóò ṣe, àmọ́ ń retí gbólóhùn látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́hun fàṣẹ sínú ẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tí Ànábì padà sọ fún ọmọ náà yìí pé gbàfà fọlọ́hun, ọmọ náà sì padà gbàfà fọlọ́hun. Jásí pé àwa náà, àwọn ẹni tí ibà ń lò wá láwọn ẹni tí wọ́n lò wá tí wọ́n jọmọdé, ẹ̀rí, àfi ká gbìyànjú báwo la ṣe lára wọn. Kì í ṣe pé a máa lò wọ́n fúnṣẹ́ nìkan láwọn ẹni tá a gbà, láwọn tí ń bá wa roko ni, abẹ́ni tí ń bá wa fọṣọ, abẹ́ni tí ń bá wa gbélé, abẹ́ni tí ń bá wa tajà, gbẹ̀ntà ń tà ń lò nínú àwùjọ wa láyé, ẹ jẹ́ á máa gbé ẹ̀sìn fún wọn, ká máa gbé ẹ̀sìn Islam fún wọn bí uslub, pẹ̀lú ìṣe tó dáa tó yáàyè dáadáa, tí ò ní jẹ́ ìṣe ìjà, tí ò ní jẹ́ ìṣe wàhálà àti ìdààmú, tí ò ní jẹ́ ìṣe tó àdàgbò ẹ̀rú mọ́ra wọn gíjagíja. Kò rí bẹ́ẹ̀. Ọgbọ́n àti àsìkò, ó mọ ṣọ́ àsìkò ọ̀rọ̀. Ìgbà wo ló gbé ọ̀rọ̀ ní fún? Ìgbà wo ló sọ fún tí ó fi wọlé? Ó sì ṣàdúrà, ó bẹ lọ́hùn síwájú náà kó tó di pé ó wà padà pé fún tí ó fi wọlé. Ẹ̀rí ìṣe tí Ànábì Muhammad tó ṣe ní láti máa fi kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá gbàdúrà ní kọ̀ọ̀kan wa. À ń lọ àtúnbọ̀ wá, ní pẹ́jù tá a tún padà wá lórí ọ̀rọ̀ ibà kan náà tá a tún máa ní tẹ̀síwájú lórí ẹ̀. Ọlọ́run mọ́sá fún wa ṣe. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilah, alhamdulilahi, wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa, ọ̀rọ̀ nípa bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti tọ́ àwọn ọmọ, ọ̀nà tó tọ́ wọn ọmọ gbà, kì bá dáa káwa náà ká tọ́ ojú ọ̀nà náà ká fi tọ́ wọn ọmọ wa, nítorí kí á lè rí àǹfààní tí ń bẹ lára wọn. Mo sọ nínú ọ̀rọ̀ tó kọjá lọ yìí pé tí a bá fi ọ̀nà yìí lẹ̀ tá a tọ́mọ gbajú ọ̀nà yìí, ẹ̀dá ò lè jèrè ọmọ. Gbogbo ẹni bá fi ọ̀nà ànábì lẹ̀ tí ò tọ́mọ gbajú ọ̀nà tí ànábì gbà fi tọ́mọ, kò lè jèrè ọmọ. Torí pé àǹfààní tí àwa mùsùlùmí tá à ń fẹ́ lára ọmọ wa, òun náà ní àǹfààní méjì: oore tayé àti tàlkìyàmà. Bí wọn bá wá fi ìlànà yìí lẹ̀, àti jèrè oore tayé pàápàá yóò ṣòro, bèlè ń ta ṣe ikú tàlkìyàmà jẹ lórí ẹ̀. Ọmọ sì ní ọmọ pàtàkì pọ̀ jù. Ọmọ ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti orí nínú.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sì ṣe àkólé kan tí ń já wọn mọ́. Ànábì kó wọn lé kan pọ̀ jù nítorí wọn ní ọ̀pọ̀lọpọ̀ oore nú, oore táyé àtàlùkìyàmù ń bẹ lára àwọn ọmọ wa. Kọ́nà kó dákun, Ọlọ́run mẹ́sà fẹ́ nìkọ̀ọ̀kan wa rí, Ọlọ́run já jèrè wọn láyé àti lálùkìyàmù. Ọmọ nígbà míì yóò kóyà jẹ àwọn ẹlòmíì láyé yìí, yóò sì kóyà jẹ wọn lálùkìyàmù. Kò sí ohun tí yóò jẹ́ orí bẹ́ẹ̀ lókùngbà tí wọn ò bá ti sí ìsára wọn kí wọ́n tọ́ wọn lójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wo Alukurani, àrípé Alukurani sọ méjèèjì láyé kan, ó sọ pé innama amwalukum wa awladukum fitna. Ó sọ bẹ́ẹ̀ láyé kan, ó ní àwọn owó yín àtàwọn ọmọ tẹ́ ẹ ní, ó ní fitna ni wọ́n máa jẹ́. Wọ́n máa jẹ́ fitna nígbà wo? Nígbà tó bá Ọlọ́run bá bùn ọ́ lówó, tó pé àdánwò ni Ọlọ́run wọn dán o pẹ̀lú owó tọ́lọ́run fún ọ ni. Tó o bá nàáre, kò ní jẹ́ fìtínà fún ọ. Tó o bá nànà kùnà, yóò padà di fìtínà mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ tún ni bẹ́ẹ̀ bá ní ọmọ, bọ́lọ́run bá gbìyàn lọ́mọ, tó o bá tọ́mọ rẹ, kò ní jẹ́ fìtínà fún ọ. Àmọ́ tó o bá tọ́ tó bí tó kàn júlẹ̀ lásán, àbó bí ló pé òun tọ́ gbọ́nà míì yàtọ̀ sí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó rí i pé àtijọ́ rẹ̀ ọmọ ni yóò ṣòro, ọmọ náà yóò padà di fìtínà fún ọ. Ẹ̀rí nínú àyè mi, nínú àyà mi bákan náà, Ọlọ́run tó sọ pé ó ní owó àti ọmọ zinatul hayatu dunya. Ẹ̀rí, ó ní ọ̀ṣọ́ ni wọ́n, ọ̀ṣọ́ lọ́mọ lára èèyàn, ọ̀ṣọ́ ló jẹ́. Bọ́mọ èèyàn bá yè, tó bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn dáadáa, tí wọn náà bá jẹ́ mùsùlùmí òdodo, inú rẹ̀ ó sì máa dùn, inú rẹ̀ ó máa dùn. Ẹ̀rí, àmọ́ nígbà tí ọmọ ò bá yè níyè tẹ̀sìn, àfà, ó di fìtínà mọ́lú ẹ̀ lọ́wọ́ náà lónìí. Ọlọ́run kó dákun, àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ kí wọ́n yè yíyè tẹ̀sìn. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, tí wọ́n tún lè wá yè bẹ́ẹ̀, àfi ká tẹ̀lé ojú ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì pàtàkì ọmọ. Ẹ rí àmì tí ẹ fi mọ̀ pé ó pàtàkì ọmọ. Alákọ̀ọ́kọ́ ni pé ńgbà tí a bá bímọ, tá a bá bímọ nísìn, àkọ́kọ́ yìí ni wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pèrún sí àwọn ọmọ létí ọ̀tún, ó sì gbé ìkọ́ ọmọ sí wọn létí òsì. Ó ṣe fún ọmọ ọmọ rẹ̀ Hasan bon Ali, ó ṣe fún wọn nígbà tí wọ́n bí wọn. Ànábì Muhammad sallam ó pèrún sí wọn létí, tí ń jẹ́ ọmọ Fatima, Fatima ọmọ Ànábì wa Muhammad sallam, tí ń jẹ́ ìyàwó Ali radiyallahu anhu. Ẹ̀rí, ó pèrún sí wọn létí nítorí kíni? Nítorí pé kò yá sí pé jíjá sílé ayé táwọn ọmọ ẹ̀ délé ayé, kí wọ́n dé sínú ẹ̀sìn lẹ́ẹ̀kan náà. Lẹ́gbẹ́ gbólóhùn Allahu Akbar, Ọlọ́run ní ayé tó dé sí, Ọlọ́run ló ní ayé tó dé sínú ẹ̀ yìí. Ọba kan ní ọba tó ga jùlọ ni, ọba alágbára lórí ayé, òun ló mú ọ sọ̀kalẹ̀ sílé ayé yìí. Wáàsí ni, ọ̀rọ̀ ni, àdúrà tún ni Ànábì Muhammad fi ṣe fún ọmọ ní sallallahu alayhi wa sallam. Nínú ìpèrún yìí, ẹgbẹ́ kẹ́mọ́tò tawhid, kẹ́límà ìmọ̀ Ọlọ́run lọ́kan yóò jáde nínú ìpèrún náà. Ẹ̀rí, yóò máa wá lọ pẹ̀lú àdámá tọ̀bíyàn orí tọmọ mú wáyé, yóò mọ lọ lórí ẹ̀. Wọ́n ní pé aṣọ fúnra wípé ọ̀nà tọmọ gbà wálé ayé náà ni ọ̀nà Islam, gbogbo èèyàn gbà wálé ayé. Àwọn òbí ní máa ń ṣe kí ni o, ní máa ń yọ nǹkan bẹ́ẹ̀ kó lọ́kàn àwọn ọmọ, ní máa ń gbé wọn sójú ọ̀nà tí àwọn wà. Ní Ànábì Muhammad sallam, òun ò ṣe bẹ́ẹ̀, ó pèrò sí ọmọ létí. Jásí pé àwọn ọmọ tiwa náà, nígbà tá a bá bí wọn, èyí tó dáa jù ni pé àkọ́kọ́ ohun tá àkọ́kọ́ ṣe, ká tó ṣe ẹkú ewu ọmọ, ẹkú ewu ọmọ. Nígbà tó bímọ lérò tó kó kọ́kọ́ gbé ọmọ náà kó pèrò sí létí ní fi ń dáa jù lọ. Ká wá sọ pé ìyá tó bímọ ò lè ṣe é, ìyá tó bímọ ò lè ṣe é. Àá, ìwọ tó kọ́kọ́ débẹ̀, tó kọ́kọ́ wo ọmọ báyìí, bàbá ọmọ ó wà ń dúró, ó kọ́kọ́ gbé ọmọ rẹ̀ lẹ́ẹ̀kan náà, èyí tó dáa ni pé kó kọ́kọ́ ṣe kí ni, kó pèrò sí létí. O ò nídìí kó lọ wá àfa kan níbì kan. Èyí tí wọn náà gbọ́dọ̀ lẹ́sìn lára nìyẹn. O ò nídìí kó lọ wá àfa kan bí kan, ṣe nǹkan rẹ fúnra rẹ. Kódà ìwọ obìnrin pàápàá, ìwọ náà lè ṣe fúnra rẹ. Ó pèrò sí ọmọ rẹ létí ní kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Òfin sọ fún pé Ìsìláàmù lọ́ọ́ ṣe nígbà tó délé ayé yìí, o ò ní fẹ̀sìn mi fi kún un. Tó fi ń sọ fún ọmọ rẹ náà nù ni, ó kò sí létí kẹ́lẹ́kẹ́lẹ́. Ọ̀rí nísìn, ìwọ tó jẹ́ obìnrin àbí bàbá ọmọ, ká pèrò sí ọmọ létí ní fi ń dáa jù láti fi gbé ẹsẹ̀ ọmọ sí ojú ọ̀nà ni. Láfi ní ká kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn dáadáa. Àmọ́ ìmọ̀ ni pé àwa àníwò bẹ́ẹ̀, àmọ́ wá retí àfa kan, bóyá àfa alásọ̀látù wa ni, bóyá àfa oníkinní kan ni, òun láàmú retí, òun ló ní kinní lẹ́nu. Rárá, àní ìdìbò lẹ́yìn nù, ìwọ náà ṣe nǹkan rẹ̀ fúnra rẹ̀, nítorí kásìkò mọ́ lọ jù, gẹ́gẹ́ bí Ànábì ti ṣe sallallahu alaihi wasallam. Bákan náà, lára ohun tí Ànábì wa Muhammad tún ṣe Tẹ́fì mi pé ó ka ọmọ kún jù, Ànábì àtúmọ̀ ṣàdúrà fún ọmọ lẹ́yìn tó pọ̀. Ẹ yá wo ọmọ Asma'u bintu Abibakri, ẹ̀rí nígbà tí ó bímọ, ó gbé ọmọ rẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa wada'at ibnaha fi hijrihi sallallahu alayhi wa sallam. Ó wá gbé ọmọ náà sínú yàrá Ànábì wa Muhammad, ìkí àti ọ̀làkùnmọ́ lọ́ba. Ẹ̀rí kí ni tánàbí wa ṣe fún? Fahannakahu bitamratin. Ànábì wa Muhammad, kí àti ọ̀làkùnmọ́ lọ́ba, ó mú èso dàbínù, ó mú ó jẹ lẹ́nu túẹ́túẹ́ báyìí nígbà díẹ̀. Ó wá fi omi ẹ̀ fi ku ẹnu ọmọ náà, ó fi ku ẹnu ọmọ náà. Thumma da'a lahu. Lẹ́yìn wá gbà náà, ó wá ṣe àdúrà fún ọmọ nì. Nígbà tó ṣe àdúrà fún, wa baraka alayhi, Ànábì wa tọrọ àlùbáríkà tó pọ̀ fọmọ náà. Ẹ̀rí wa sammahu Abdallah. Ó wá pe ọmọ náà, ó sọ lórúkọ, ó pè ní Abdullah. Ẹ̀rí fakana ibnuha Abdullahi bun Zubair fima ba'd ahada qadatil umma wa kibaruha. Ọmọ tí a sọ pé wọ́n bí tí Ànábì sọ lórúkọ yìí, ó padà di ọmọ ńlá kan nínú àwọn èèyàn ńlá ayé lágbàáyé, nínú àwọn èèyàn ẹ̀sìn, àwọn tó lẹ́sìn lára gidi tí wọ́n jẹ́ akọgun ẹ̀sìn. Inú wọn ni ọmọ yìí padà bọ́ sí látara ohun tí Ànábì ṣe fún yìí sallallahu alayhi wa sallam. Ìdánù àwa náà, ohun táwa náà lè ṣe ni nígbà tá a bímọ, a ṣe kí ni o? A tọ oyin, a mú dàbínú, a mú sẹ́nu ọmọ. Ìwọ bàbá ọmọ tọmọ pé àlàáfíà wà lára tóun, tó o ti gbúrò àárẹ̀ kan sára ara rẹ̀ tẹ́lẹ̀, ní àwọn àárẹ̀ àmọ̀rọ́dùn mùdíyà tó lè ran ọmọ nì gbẹnu ẹ̀ tí ò sí látọmọ náà mú wáyé pé wọ́n ti mọ̀ pé òun ò láìsàn kan lára, wọn náà lè jẹ́ kíní yẹn, ọ jẹ́ ó sì mú sẹ́nu ọmọ rẹ̀. Ṣùgbọ́n àǹfààní ò sí fún ọ kó o gbé fẹ́ lòmíì káàfáà kan tó wá ṣe súná fún yín kó wá jẹ́ kó mú sẹ́nu ọmọ bẹ́ẹ̀, torí àáfàá ni o mọ orí èèyàn tó jẹ́, o mọ orí àìsàn tí ń bẹ lára rẹ̀. Èèwọ̀n ni tọ̀bíyàn bí ànábì ti ṣe sallallahu alayhi wa sallam, èèwọ̀n ló wà naturel. Káwọn sọ pé nísìn ẹlòmíì lé ní a máa mú ṣúgà sínú omi, a máa mú kinní kan, àmọ́ tánàbí ṣe pàápàá yìí tí ń dájú ni pé ìhun ni ẹja ṣe tá a fi lọ kó gbàǹjàjọ sínú abọ́ nì, tá a kó bìjọ sínú abọ́ nì. À èyí ti rí dàbínú ti gbalẹ̀, ó ti gbalẹ̀, ó ti gboko. Ìhun náà ni ẹja wáká, ìhun ni ẹja gbó kárí kárí pé àṣebí ànábì Muhammad ṣe sallallahu alayhi wa sallam náà ní fi ń dáa jùlọ, nítorí àlùbáríkà tí ń bẹ ní lára nǹkan ni. Ká sì ṣe àdúrà fọmọ, bàbá ọmọ ṣàdúrà fọmọ rẹ̀ dáadáa, ìyá ọmọ náà kóhun náà ṣàdúrà fọmọ rẹ̀ dáadáa, káwọn ẹni Ọlọ́run tó pé àwọn eléyìí iṣẹ́ àwọn aládùúrà ni kí wọ́n ṣàdúrà fọmọ rẹ̀ kó ní ní àlùbáríkà, kí wọ́n báraka rẹ̀, kí wọ́n ṣàdúrà tó pọ̀ fọmọ ni. Ẹ̀rí bákan náà, ká wá sọmọ ni ká sọ lórúkọ, lórúkọ rí, orúkọ tó dáa ni ká sọmọ. Ẹ̀rí torí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọmọ lórúkọ tó dáa. Ẹ̀rí n tó dáa nìyí, àwọn kìíní ní ìgbésẹ̀ ní bá nàbí ti ṣe nìyẹn. Ẹ jẹ́ káwọn náà ká gbìyànjú ká tẹ̀lé ìlànà tí ànábì Muhammad, káwọn ọmọ tiwa náà kí wọ́n lè rí bí àwọn sàhábà tí ànábì tọ́, kí wọ́n lè dèèyàn, kí wọ́n lè lẹ́sìn lára, kí wọ́n lè níwà dáadáa lára. Bákan náà, lára ìgbésẹ̀ míì táàfin mi pé ànábì ka ọmọ kékeré púpọ̀, òun ní pé ànábì Muhammad èké àtúnlá kọ́mọ lọ́ba ìmọ̀ ń tọ́ orúkọ àwọn ọmọ sí, tí ó bá sọ yóò sọ orúkọ tó dáa fún wọn. Orúkọ mi ànábì pààrọ̀ rẹ̀ nígbà tó di pé kò dáa. Ànábì ń sọ orúkọ ọ̀tẹ̀, kì í sọ orúkọ ọ̀tẹ̀. Àwa náà ẹ má jẹ́ sọ orúkọ ọ̀tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì orúkọ ọ̀tẹ̀ ni wọ́n sọ mọ́ wọn. Ẹ̀rí nígbà tó bímọ, o sọ súná, o tó wá ní o wá fẹ́ sọmọ ní ojúgbélẹ̀, ojúgbélẹ̀ àwọn ọmọ àwọn ẹni tó ń bá wí nínú ilé pẹ̀lú orúkọ ni. Má bímọ kó o fi dájà lẹ́nu ilé, ká má mú orúkọ ọmọ ká má fi dájà, ká má fi dárògbò díẹ̀ lẹ́nu ilé, ń tí ọ̀dà ni. Ẹjẹ́ sọmọ wa lórúkọ tó dáa. Nígbà bá ti gbé súná rẹ̀ kalẹ̀, bá a bá fi orúkọ Yorùbá kan sí lára rẹ̀, kó jẹ́ orúkọ Yorùbá tó nítumọ̀ rẹ̀, orúkọ Yorùbá tó lálàáfíà, tí ò ní jẹ́ orúkọ Yorùbá tí ó padà dá fìtínà lẹ̀ lára ọmọ, torí pé orúkọ àdúrà ní jẹ́ lára. Nígbà tá a bá ti ń pè é, yóò máa mọ́ ọmọ náà lára. Bákan náà, ẹ wá rí àwọn ẹlòmíì láwọn ẹni tí ò kéwú, la ilaha illallah, èyí wá pọ̀ láyé tòní. Bá ti rí àfa kan, wọn ò mọ ìpìlẹ̀ àfa nì, wọn ò mọ kéwú rẹ̀, wọn ò mọ tọ́ wọn nínú kéwú. Tọ́lá lómi gbà pé ohun náà ní kéwú, kásá máa dán ohun, ká máa nọ́sù, ká máa pariwo, ká máa kunrin, ká máa pàtẹ́wọ́, irun ní kéwú lọ́dọ̀ ẹlòmíì. Nígbà bá ti rí pé àfa nì, ohun rẹ̀ dùn, ẹnu rẹ̀ dùn bí nǹkan mi, ọ̀dọ̀ rẹ̀ ni ó ti béèrè orúkọ. Àìmọ̀ orúkọ ọmọ tá a pàdé lórí tẹ̀lé lóríṣiríṣi, la ilaha illallah. Ìmí àfẹ́ yí padà, àwọn òbí ní àgbọ́dọ̀ yí padà tí ò sì nítumọ̀ rí. Ìmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ àsọgbà kí ni orúkọ tẹ́ sọ yóò dáa, ó ní àáfà tó sọ, ṣé ìwọ àmọ́ kí ó tó àáfà tó sọ ni? La ilaha illallah. Àwọn ẹlòmíràn máa dúró orúkọ tuntun, orúkọ tuntun àwọn ń fẹ́ lọ́dọ̀ táwọn. Àkọ́kẹ́ mọ́ sọ orúkọ tuntun, tuntun kan ò sí láyè, gbogbo ẹ̀ náà ti wá lọ náà rí. Àkọ àmọ́ngbà tẹ́ bá wa sọ, ẹ dákun, ẹ jẹ́ á mú èyí tó dá ń bẹ̀, ẹ jẹ́ á sọ, ẹ jẹ́ á wá àwọn ẹni tó mọ̀ nípa rẹ̀ kí wọ́n sọ.
Kí wọ́n sorúkọ ọmọ fún wa. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà yẹn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, lára ohun tí ọ̀nà tí Ànábì Muhammad sallam tó fi ní àkólé kan lórí àwọn ọmọ, ẹ̀rí kì í fi wọ́n ṣeré o, àtẹ̀yí tó kéré nù wọn, àtẹ̀yí tó dàgbà nù wọn, àti kèfèrí tó jẹ́ ọmọ, Ànábì ò fi kan nù wọn ṣeré. Ànábì bá gbogbo wọn ṣe, ó sì pe àwọn kèfèrí nù wọn, Ànábì pè wọ́n sẹ́sìn, ó pè wọ́n sẹ́sìn. Ó wá kọ̀ fún àwa tá a jẹ́ àwọn ọmọ tó jẹ́ mùsùlùmí láàrin àwọn ọmọ mùsùlùmí gbà ní, ó kọ̀ fún pé ó ní ẹ gbọ́dọ̀ fi ara yín wé àwọn kèfèrí. Ẹ wo àwa lẹ́nìí, mélòó nínú wa tí ń sọ̀rọ̀ fọmọ rẹ̀ tí ó ní bí tó ń lọ mi fẹ́ ọmọ tó ń bá rìn mọ́ kọ́ṣe rẹ̀ nípa ọmọ tí ń bá rìn kèfèrí lòun, òun ń ṣe mùsùlùmí, kì í ṣe lẹ́sìn, òun ní sì ń bá rìn. Alhamdulilayi, ọjọ́ kan mo bá ọmọbìnrin kan pàdé nígbà tí wọ́n sọ̀rọ̀ fún mi, ó ní òun wọnú Ìsìlámù ní kékeré, gbogbo òbí tòun yányán, gbogbo wọn Kírísítẹ́nì ni wọn, wọ́n ń ṣe mùsùlùmí. Àmọ́ náà ló ń gbà wọnú Ìsìlámù. Nígbà tí wọ́n sọ, ó níléèwé ńgbà ní àwọn ọ̀rẹ́ tòun wọn tóun bá rìn mùsùlùmí ni wọn. Àṣà pé wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n bá ń lọ kírun, òun nìkan ní máa ń kú lẹ̀lẹ̀ tóun yìí lọ. Òun á rí i pé àá kóun nìkan máa wá sẹ́kùn lẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀ lóun àfi kóun náà kírun. Ó lóun kírun ní nǹkan bí ọmọ ọdún 14 ni lòun náà fi kírun gbà ní. Alhamdulilayi, ìgbà tóun tó fẹ́ ọkọ, ó sì rí ọkọ tó jẹ́ mùsùlùmí, orí ìfẹ́, ó sì ń lu ayé lórí Islam bẹ́ẹ̀. Àwọn òbí rẹ̀ ò sì kọ̀, àwọn ẹbí rẹ̀ ò kọ̀ fún pé kó má ṣe Islam. Ẹ̀rí náà ni pé tó àwọn bá tẹ̀lé ẹni tó jẹ́ lẹ́sìn, ẹ̀sìn wọn máa lékún sí. Tí bá tẹ̀lé kèfèrí, wọn ò pẹ́ ya kèfèrí lẹ́ẹ̀kan náà, wọn sì yà sọ́nà kèfèrí. Ànábì Muhammad sallam, lára àwà tó kọ̀ fún un pé wọn gbọ́dọ̀ máa múra bí kèfèrí, ó kọ́ ohun tá à ń pè ní alqaza. Ó kọ̀ fún wọn. Kí là ń pè bẹ́ẹ̀? Òun ni pé ká fá orí ẹ̀gbẹ́ kan, ká fẹ̀gbẹ́ kan lẹ̀. Èyí ló wá kún ayé lónìí. Gbogbo ọmọ wa, wọ́n mọ̀ wá fá orí ẹ̀gbẹ́ kan, wọ́n fẹ̀gbẹ́ kan lẹ̀. Gbogbo àwa tá a jẹ́ òbí, ẹ dákun, ẹ jẹ́ bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Gbogbo àwọn bàbá tí ń gẹrun fún wọn, wọ́n fẹ́ gẹrun, bí wọ́n bá fẹ́ kù lórí ọmọ, kó jẹ́ dédé kan náà. Wọ́n fẹ́ fatán, kí wọ́n fatán ní fi ń dájú. Torí pé Ànábì kọ̀ fún wa, ó ní a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n gẹrun bíi kèfèrí. Ìwọ náà tó wá jẹ́ bàbá, tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ bàbá, subhanallah, àmọ́ wá rí bàbá mi tó jẹ́ mùsùlùmí yóò wá jẹ́ kẹ̀kẹ́ sórí àwọn ọmọ. Òun náà sì ń fẹ́ àlùbáríkà bí iṣẹ́ rẹ̀, sì ń fẹ́ oríire bí iṣẹ́ rẹ̀, tó sì ń kọlu súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì kọ̀ fún wa o. Ẹ dákun, ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ká kọ̀ fún ọmọ wa kí wọ́n má fi ṣe wọn fi jọ kèfèrí níbi aṣọ wọn, níbi ìrìn wọn, níbi gbogbo ohun tí ń jẹ́ ṣe wọn, wọ́n gbọ́dọ̀ yàtọ̀ yányán ni. Tí kèfèrí bá ń lọ ojú ọ̀nà tiẹ̀, káwọn ọmọ náà sì máa gba ojú ọ̀nà tiwọn. Lakum dinukum waliya din. Ẹ̀rí ká má jẹ́ ó dàpọ̀ mọ́ra wọn nífi ń dáa jùlọ. Ẹ dákun, ẹ jẹ́ àkọ́ṣe Ànábì Muhammad lórí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Lára àwọn tí Ànábì tún ṣe bákan náà, ó ní ìnáyà pẹ̀lú àwọn obìnrin púpọ̀ jù. Ó ka àwọn obìnrin jù púpọ̀, nítorí pé bẹ́ẹ̀ sì wọ́n bá dá láyé, àfa àwọn obìnrin yóò dá o. Táwọn ọmọ obìnrin bá dá, ẹ rí i pé wọ́n ó di ìyá rẹ̀. Wà ní ummu madrasa, ìyá sì ní inú ẹ̀ ní gbogbo nǹkan bẹ. Ìyá ní ilé ẹ̀kọ́ ńlá. Ẹ̀rí bí yàrá ti jẹ́ ìyá dáadáa, ẹ rí i pé gbogbo ohun tí ó tara rẹ̀ jáde yóò jẹ́ nǹkan rí. Náà ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó fi pa àwọn sàhábà rẹ̀, ó pè wọ́n sákèésì. Ó ní man kana lahu thalathu banatin aw thalathu akhwatin taqallaha wa aqama alayhinna kana ma'i fil jannati hakadha sallallahu alayhi wa sallam. Ànábì kí àtúnlá kọ́mọ lọ́ba. Ó ní gbogbo ẹni yòówù nù yín ẹ̀ ń sábẹ́ tó ní ọmọbìnrin mẹ́ta àbó ní ọmọ ìyá rẹ̀ lóbìnrin mẹ́ta, ẹ̀rí tí wọ́n á bẹ̀rù Ọlọ́run, tó sì bẹ̀rù Ọlọ́run lára wọn, tó tọ́jú àwọn ọmọ nì, tó fi ẹsẹ̀ wọn léjú ọ̀nà tó sín, tó kọ́ wọn lẹ́sìn inú múra, inú sọ̀rọ̀, inú ṣe, tó bá ti Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Ànábì sọ fún yín pé àtòwọn àti ẹ̀yin báyìí láwà gbà nínú ọgbà àlùjánnà. Ó fi ìka rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó fi ṣe àpèjúwe fún wọn báyìí. Ó ní ìjọ làwọn mẹ́rin náà fẹ́ jọ gbé nínú ọgbà àlùjánnà. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ìdán ó fẹ́ pàtàkì obìnrin, ọmọbìnrin lójú wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ọmọbìnrin kò jẹ́ kankan lọ́dọ̀ wọn. Ẹlòmíì yóò lọmọbìnrin ò ní kàwé, ẹlòmíì ọlọmọbìnrin ò ní kéwú, ẹlòmíì ọlọmọbìnrin ò ní kọ́ṣẹ́, lóríṣiríṣi àwọn ọ̀nà kálukú ń yà. Ẹ wà lẹ́lòmíì tó kọjá là lórí ẹ̀, yóò wá lọ gbé ọmọbìnrin sí di iṣẹ́ míì, iṣẹ́ tí ó sọ ọmọ náà di pàpà ńlági, tí ó sọ ọmọ náà di dàkúdà, ìbẹ̀rẹ̀ ló gbọmọ sí. Lápèjúwe nísìn, ká sọ pé ọmọ lọ kọ́ coiffeuse nísìn, ẹ wò lápèjúwe, àbí yóò kọ́ àwọn iṣẹ́ mi lóríṣiríṣi tá a mọ̀ pé àwọn iṣẹ́ yìí ó jẹ́ṣẹ́ kan tí ó padà kó bẹ́sìn lọ́jọ́ ọ̀la òun. Ẹ̀rí n tó burú ni, torí pé wọ́n tá a fi ń kọ́ ọ̀tọ̀ ni. Ó lè kọ́ coiffeuse, ṣùgbọ́n ó lójú ohun tí ó kọ́ ń bẹ̀. Ó yẹ ẹni tó fẹ́ kọ́, ó yẹ kó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé lórí ẹ̀ pé èyí báyìí lọ́ọ́ máa ṣe, ṣe bí ká tóun ṣe ni iṣẹ́ àtóun ṣe, yóò máa wá tóun ṣe fáwọn ọmọ ẹ̀, fún àwọn obìnrin nìkan náà ni wọ́n máa tóun ṣe fún, tí ò ní mú nǹkan míì àmúlùmálà tẹ̀sí kọ̀, kò ní mú un ma. Ìdáni mélòó wá nínú àwọn ọ̀gá tí ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ Tí ń ṣàlàyé fọmọ tí ń kọ́ru iṣẹ́ bẹ́ẹ̀ pé má méyì fikún, má méyì fikún, má méyì fikún. Mélòó ní í ṣe ń bẹ̀ tá à ń kó àwọn ọmọ, à ń kó wọn sínú wártọ̀, à ń kó wọn sínú àṣìṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ká fòrò àwọn ọmọ wa, ká dojú wọn kọ ojú ọ̀nà tó tọ́. Ẹ̀rí àwọn ọmọbìnrin, ẹ jẹ́ á pàtàkì wọn. Kéwù ní obìnrin gbọ́dọ̀ kéwù. Èyí wọn ní kó bá wọn ńgbà wọn bá dàgbà tán, ẹ wàá rí wọn tí wọn lọ dá ẹgbẹ́ kan lẹ̀ pé àwọn iṣẹ́ àsọ̀látù. Ńgbà wọn ti fi ọjọ́ àárọ̀ wọn tó yẹ kó bí ti fi fòrò wọn lọlé kéwù, àfi wọn sílé kéwù kí wọn kí Al-Qur'ani. Wọ́n sì fẹ́ kírun, wọ́n fẹ́ ṣàdúà pẹ̀lú kí wọ́n fi ṣàdúà pẹ̀lú tí wọ́n fi kírun, Al-Qur'ani náà ni. Al-Qur'ani sì ní ọ̀pọ̀lọpọ̀ ládàá. Ẹ̀rí èyí ń láwa dọ̀sán, àmọ́ wa lọ da ẹgbẹ́ àsọ̀látù, ẹgbẹ́ fìtínà, ẹgbẹ́ ìdààmú táwọn fi balẹ̀ jẹ́, àmọ́ wa dálẹ̀ nígbà tí ilẹ̀ bá ṣú tán. Ẹ̀rí ìjà sí pé ìgbésẹ̀ kan ní tí ò da. Ẹ jẹ́ ká ti kékeré, ká jẹ́ kí wọn kí wọ́n ṣe kíni, kí wọ́n kí wọ́n kọ́ ẹ̀sìn, kí wọ́n kọ́ Al-Qur'an láti kékeré. Ẹ jẹ́ ara wọn lọ sí ilé kéwú, kọ́mọkùnrin kan nínú ọmọ tí ò ní kéwú, àtọkùnrin wọn àtobìnrin wọn, kọ́mọkùnrin kan nínú wọn tí wọn ní gbalẹ̀ kéwú kọjá lọ. Nítorí tí ọmọ bá gbalẹ̀ kéwú kọjá lọ, ẹ rí àmì pé ó kéwú lórí ahọ́n rẹ̀. Kéwú ni yóò rọrùn fún láti kà, ahọ́n náà yóò lẹ̀, yóò sì rọ̀. Yàtọ̀ sẹ́lòmíì. Ẹ dákun, wàláhì, kò sí àwọn àfáà náà tí wọ́n bá fẹ́ sòótọ́ nípa àsọ̀látù tá yìí, ìnira ń bẹ́ẹ̀ lẹ́yìn tó pọ̀, ìnira ń bẹ́ẹ̀ lẹ́yìn. Ihun tẹ́ ẹ ti ń kọ́ àwọn obìnrin láti tọdún gbọ́n láti nǹkan bí 30 ọdún sẹ́yìn, tẹ́ ẹ bá bi àwọn ìyá yìí nísìnyí, wọn ò tí ì mọ̀. Kò sí ohun tọ́fà tí wọn ò fi mọ̀ ju pé wọn ò mú èrò pa afẹ́ lọ kẹ́kọ̀ọ́ lọ bẹ̀. Èrò kí ni wọ́n mú? Èrò ẹgbẹ́ ni, èrò ẹgbẹ́ ni wọ́n mú lọ bẹ̀. Lọ́jọ́ kan, àwa ń jòkó ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn obìnrin. A ní àwọn obìnrin kan tá a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún. Nígbà tí tá a ti wà láyé ìdánilẹ́kọ̀ọ́ yìí, arábìnrin kan wọlé ńjọ́ náà. Nígbà tó wọlé ńjọ́ náà, ó wá jẹ́ àjòjì obìnrin. Nígbà tó wá wọlé, ohun tí ń rí ni pé nígbà tí a parí ìdánilẹ́kọ̀ọ́ tán fáwọn obìnrin yìí, ó bá ṣí mọ́ wa, wá ní òun fẹ́ máa wá ìdánilẹ́kọ̀ọ́ yìí, ó máa wá nítorí kíni? Ibi tó sì ti wá ti jìnnà wá, nítorí pé ìjọ tóun bá ń ṣe nǹkan kóun lè ríyàn lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn tóun. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ẹ dákun yín jẹ̀mọ́, ẹ wo àníyàn tọ́pọ̀lọpọ̀ obìnrin mi mú lọ bí ìdánilẹ́kọ̀ọ́. Báwo ló ṣe gbà lẹ́kọ̀ọ́? Ó nítorí tó bá fẹ́ ṣe nǹkan kó lè ríyàn lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn rẹ̀. Àníyàn ní ló wájú gbogbo àwọn obìnrin míì tí wọ́n ń dá ẹgbẹ́ lẹ̀. Nígbà tí wọ́n dá ẹgbẹ́ ìdánilẹ́kọ̀ọ́ lẹ̀, torí pé ẹ̀kọ́ nìkan ní lọ ń bẹ̀, tí ò sí wọ́nranwọ̀nran tóun torí ẹ̀ fi wọnú ẹ̀, kò sínú ẹgbẹ́ yìí, ẹ rí i pé yóò jáde ni. Yóò ṣe kí ni? Yóò lọ wá ẹlẹgbẹ́ rẹ̀. Àtòyúrò àlá àṣekálẹ̀ àtàkà. Ẹ rí i pé yóò lọ wá ẹni tó jọ wọ́n mọ̀ wá dẹ́gbẹ́lẹ̀ káàkiri lóríṣiríṣi. Èyí ló sì gba ilé ní ẹgbẹ́ ẹgbá ẹgbẹ́ àwò ní wọn dálẹ̀ lásán. Wọn á fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, wọn ò ní jẹ sójú ọ̀nà ẹ̀sìn. Kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ ju pé àwọn òbí ni ò ti tọ́ wọn nítọ́ tẹ̀sìn ńlé tẹ́lẹ̀ kí wọ́n tó dẹni ọkọ. Wọn ò ti tọ́ wọn nígbà tí wọ́n ń bẹ lọ́mọdé tẹ́lẹ̀ kí wọ́n tó dìyà. Torí pé àwọn ọmọ obìnrin tòní wọ́n padà dìyà lọ́la. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ọkùnrin tòní, àwọn náà ni wọ́n padà di bàbá lọ́la. Látara bẹ́ẹ̀ ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló fi kà wọ́n kún, ló fi pàtàkì wọn, ló fi pè wọ́n léèyàn, ló fi bójútó wọn níbi àbójútó tó pọ̀ gidi gan. Kọ́lọ́ kó dákun, ọlọ́mọ sàbójútó ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n lágbára ọlọ́mọ alájẹ kan. Díẹ̀ lẹ́yìn pé àwọn ọmọ obìnrin, ẹ̀dá pẹ̀ mọ́jà fi wọ́n ṣeré. Ànábì ò fi wọ́n ṣeré o, Ànábì pàtàkì wọn. Àwọn ló yẹ ká tọ́jú ju àwọn ọmọbìnrin lọ, tó pé tá a bá tọ́ wọn dáadáa, àwọn náà ó lè tọ́ ọmọ ní títọ́ dáadáa. Nígbà tí wọ́n bá lọ dé ààyè wọn, wọ́n lè fi ẹ̀sìn fi tọ́ àwọn ọmọ wọn. Kọ́lọ́kọ́ dákun, ọlọ́mọ sàyè ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan lára yìí pàtàkì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pàtàkì àwọn ọmọdé, ó wá pàtàkì lórí pé ọmọ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, ọmọdé gbọ́dọ̀ wá ìmọ̀, ó gbọ́dọ̀ wá ìmọ̀. Nítorí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nínú tọ́ka tá a mú wa nígbà tí wọ́n lọ ogun Badr, Gazat Badr, àwọn tí wọ́n kó lẹ́rú lógun Badr yìí, nígbà tí wọ́n kó wọn lẹ́rú, wọ́n ní wọ́n máa san kankan tí wọ́n máa fi kó wọn lẹ̀. Ànábì kí àtúnlá kọ́mọ́ lọ́ba wọ́n ní gbogbo ẹni tí ń bẹ nínú ẹrú yìí tí wọ́n kó yìí, tí ò rí nǹkan tí ó san láti fi gbọ́ okùn kó lọ́rùn ara rẹ̀, tí ó fi dọmọlúàbí, tí ó kó láyè tí wọ́n fi sí nì, jẹ́ kí ni tí ó ṣe o? Kó mú ọmọ mẹ́wàá mẹ́wàá tó jẹ́ ọmọ mùsùlùmí, kó mú mẹ́wàá mẹ́wàá nú wọn, kó lọ kọ́ wọn ní bá a ti ń ka nǹkan àti bá a ti ń kọ́ nǹkan, kó lọ kọ́ wọn. Ẹ̀rí, kó lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ yìí. Then àwọn tí wọ́n sì kó lógun yìí, wọ́n ṣí sí díẹ̀, wọ́n lọ nǹkan bíi sab'un, bíi nǹkan bíi sondis wọ́n jẹ́ gbà ní. Then ẹ wá wo sondis èèyàn kátó pé èèyàn 30 tàbí 20 lórí owó san nínú wọn tí wọ́n fi wọ́n lẹ̀. Àwọn tó kù tí wọ́n bá mú èèyàn mẹ́wàá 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 mẹ́wàá, ọmọ mẹ́wàá mẹ́wàá láti kọ́ lẹ́kọ̀ọ́ bá a ti ń kọ́ nǹkan àti bá a ti ń ka nǹkan, masha Allah, ẹ̀yin náà ẹ wo bí ó ti dà. Mélòó èèyàn tó fẹ́ do mímọ̀ lẹ́ẹ̀kan náà látara bẹ́ẹ̀. Ẹ̀rí ọ̀rọ̀ yìí, iṣẹ́ yìí ń tọ́ka sí kíni o? Pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó ka kakọ kaka, ó kà kún, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ìdílé ni pé ọmọdé, à ń fẹ́ kí ọmọdé kó kẹ́kọ̀ọ́ púpọ̀.
Nítorí pé ẹ̀kọ́ yẹn ni yóò jẹ́ ìmọ́lẹ̀ fún, yóò jẹ́ ìlànà dáadáa fún, tí ó fi mọ ohun tó yẹ kó ṣe nílé ayé. Ẹ̀rí, ẹ jẹ́ á fòrò àwọn ọmọ wa kí wọ́n kẹ́kọ̀ọ́ léyìí tó pọ̀, kí wọ́n kẹ́kọ̀ọ́, kí wọ́n rìn jìnnà nípa ẹ̀kọ́, pàtàkì jùlọ ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ àlùkùránì. Òun lọ̀rọ̀ tá à ń bára wa sọ yìí. Ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ àlùkùránì, ó ṣe pàtàkì. Òun ni ohun tá à ń bára wa sọ yìí. Ẹ jẹ́ á rán àwọn ọmọ wa lọ kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́. Tá a bá lè wá rán wọn lọ, ẹ dákun, ẹ jẹ́ á gbà fà fún wọn. Èyí tó wá kú ni pé ibi tá a bá rán wọn lọ náà, kó jáyè dáadáa, kó jáyè rí, kó jẹ́ ètò lálùbáríkà, ká mọ ẹni àáfàá tí ó kọ́ wọn ní kí ó tá a fẹ́ gbà tó pé wọn náà ò lè kọ́ ọmọ rẹ̀. Bó bá sì wá kọ́ ìfi ńlá lálùbáríkà jù. Ká sọ pé wàá lè kọ́ ọ fẹ́ mú lọ sílé kéwù kan ni, irú ilé kéwù ló fẹ́ mú lọ? Tó pé ilé kéwù tí wàá pọ̀ nínú oríṣiríṣi tá a lè ka tán. Àìmọ̀ ilé kéwù lẹ́ni tọmọ rẹ tó kọ tó mú lọ bì kan tí ó délé, tí ó di ẹni tí ń lé àràgbá mọ́ ọ lọ́wọ́, tí ó máa lé àràgbá kiri láti máa pa àràgbá orí ẹ̀ ló fẹ́ lónìí. Ilé kéwù ológun ni yóò máa wẹ́yìn káàkiri, àbí kó máa hàn tú káàkiri ayé, àbí kó máa di ẹrù tíra sínú kiri káàkiri lóríṣiríṣi àwọn ọ̀nà. Bẹ́ẹ̀ tún ni ilé kéwù mìíràn tún bẹ, ọmọ rẹ yóò lọ bẹ fáìmọ̀ iye ọdún, yóò lọ bẹ àkàndánà wàlímọ̀ ńlẹ̀ lásán lẹ́ẹ̀kan náà ni, tọ́mọ òsì tí ì kí Al-Qur'ani àṣà kan lè yún tó bá ti mọ Suratul Fatiha, alakọ ní Suratul Baqara wọ́n ta àwọn adájọ́ wàlímọ̀ bí ma wá sí wàlímọ̀ nísìnyí, bá ti ka Fatiha tó sì ka Baqara, akọ̀ wa náwó sílẹ̀ fún lásán, tọ́mọ òsì máa Al-Qur'ani. Ẹ dákun, ẹ já ṣàkíyèsí lára àwọn àárín bẹ́ẹ̀. Àwọn ilé kéwù mi tún bẹ tẹ́lẹ̀ pé ilé kéwù tí ó wá jẹ́ ilé kéwù tó le gidi gan, tí wọ́n máa wá dá fìtínà láàrin àwùjọ, ìdààmú padà máa wá ṣẹlẹ̀. Ẹ dákun, láàbùdà mi náà wasatiya, ká wo ibi tábà gbọ́mọ sí, kó jẹ́ ibi tọ́mọ ó ti kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn lórí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ọ̀nà bẹ́ẹ̀ ni ká jí ká gbọ́mọ wá sí, ká sì bí Ọlọ́run gbà tábà gbọ́mọ, torí pé àwa tá a kéwú, la ilaha illallah, nígbà tá a bá fẹ́ wá sọ pé a fẹ́ mọ̀nà ẹ̀sìn, ìmọ̀ ní agbára, àwa lè kọjá, àwa múlẹ̀ kankankan, àwa ní wádìí kankan tó gbọ́mọ wá síbi tí ó yẹ kí a gbọ́mọ sí, tọ́mọ fi jàǹfààní dáadáa. Bákan náà, lára àwọn tí Ànábì Muhammad tún ṣe, lára àwọn táwọn ìgbó kamọkún, Ànábì ò fi ọmọ lẹ̀ níbi irun. Ó ní ọmọ kan, ọmọ kírun, ó sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó kọ́ wọn nínú kíkí, ó sì ní káwa náà ká ṣe kíni, ó ní ká kọ́ ọmọ wa nínú kíkí. Nígbà tí wọn bá gbọ́, tó bá fi ń di ọmọ ọdún 10, ó ní ká lù wọ́n. Ẹ̀rí ọ̀nà báwí tí Ànábì kalẹ̀, ó ní ká lu àwọn ọmọ tálẹ́ni tó lu ọmọ rẹ̀ nítorí pé kò kírun láàrin wa. Dákun, ẹja ti bẹ̀ wò kọ́lọ́kun, dákun, ọlọ́mọṣá àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, lára àwọn tí Ànábì Muhammad tó kọ́ wa táwọn náà gbọdọ̀ tara ẹ̀ mú nǹkan, ó ní pé al-adlu, ìṣedéédé. Ànábì Muhammad kí àtúntò àkọmọlọba a máa ṣe láàrin wọn, ó fẹ́ kí a ṣe láàrin àwọn ọmọ déédé, tó pé déédé tẹ́ rí ní láàrin ọmọ kò ní jẹ́ kí kéta wà. Tí wọ́n ti ṣe déédé, ìwọ tó jóbi ẹ̀yin méjèèjì, kéta ò ní sí láàrin ọmọ yín. Bákan náà, alikarahiya, ìkórira kò ní sí. Bákan náà, ẹ rí i pé àwọn ọmọ ni wọ́n fẹ́ràn ara wọn nígbà tẹ́ ń bá ń ṣe déédé láàrin wọn, láàrin ọkùnrin sóbìnrin ni o, láàrin ọkùnrin sọkùnrin ni o, láàrin obìnrin sóbìnrin. Tẹ́ bá ti ṣe láàrin ara wọn, ẹ rí i pé ìfẹ́ wà láàrin wọn. Bákan náà, déédéé tẹ́ bá ń ṣe yìí yóò lè ràn yín lọ́wọ́ lórí ìrí oore àwọn ọmọ náà, ìrí oore wọn jẹ. Ọ̀tún máa gbé oore tiẹ̀ wá, òsì máa gbé oore tiẹ̀ wá, kò ní sí kò sínú láyè kan. Ẹjá wò ẹ arákùnrin kan tá a pè ní wọ́n ní falaqad jaa ila nabiyyi sallallahu alayhi wa sallam ní walidu Nu'man bin Bashir. Ẹ̀rí ọmọ bàbá Nu'man, ẹ̀rí ó lọ bá anabi Muhammad sallallahu alayhi wa sallam liyushhidahu ala aqdi atiyati liwaladihi Nu'man, torí pé ó fẹ́ gbé ẹ̀bùn kan fún ọmọ rẹ̀ tá à ń pè ní Nu'man. Ẹ̀rí ó fẹ́ fún lẹ́bùn kan, wá ní òun fẹ́, ó lọ bá anabi Muhammad sallallahu alayhi wa sallam kí anabi jẹ́rìí sí ẹ̀bùn tó fẹ́ fún ọmọ yìí níbi tó nífẹ̀ẹ́ ọmọ náà dé. Nígbà tó dọ̀dọ̀ anabi kí àtọ̀dọ̀ kọ́mọlọ́ba, ó ní àtọ̀yìtò, ó ní àtọ̀yìtà sa'ira waladika misla hadha. Nígbà tó ṣẹlẹ̀ ìfọ̀ anabi Muhammad tó bùṣe, anabi kí àtọ̀dọ̀, ó ní ṣé ohun tó fẹ́ gbé fọmọ rẹ̀ yìí, ṣé gbogbo àwọn tó kù náà ló fún ni? Ṣé gbogbo wọn náà ló fún ni? Ẹ̀rí qala la, ó lóun ò fún gbogbo wọn, eléyìí nìkan ló mú láàrin ló ń fẹ́ fún. Kí ni tánàbí sọ? Ó ní fattaqullaha wa'dilu bayna awladikum. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe láàrin àwọn ọmọ yín, torí pé bẹ́ẹ̀ tí ń fẹ́ kí ẹ róore gbà lọ́dọ̀, kì í ṣe eléyìí nìkan ló ń fẹ́ gbóore lọ́dọ̀ rẹ̀, ó fẹ́ rí oore tàwọn tó kù náà, wọ́n fẹ́ róore tàwọn tó kù náà dànù. Ó ṣe déédéé fún wọn dọ́gba, ó ṣe dọ́gbadọ́gba láàrin ara wọn, má ṣe má yà kan sọ́tọ̀ láàrin wọn. Ẹ̀rí jẹ́ kí àwọn ọmọ kí wọ́n wà dọ́gbadọ́gba láàrin ara wọn. Àwa náà bákan náà, ẹ dákun, ẹ jẹ́ á ṣe láàrin àwọn ọmọ wa, pàtàkì jùlọ àwọn tí a níyàwó méjì, mẹ́ta, mẹ́rin nílé. Ẹ dákun, ẹ jẹ́ kí á tọ́ àwọn ọmọ náà sí dèdè rí ọwọ́ kan náà. Owó tá a bá ná fẹ́ntọ̀ òun náà ní ká máa ná fẹ́ntì bí bá a ti ń lu ẹni tí bí náà ní ká máa lu ẹni tí bí, torí pé àdánwò ní kinní nìjẹ́ yóò máa wá lapa lára ìyàwó, yóò máa lapa lára àwọn ọmọ ẹni tẹ́ kà kún jù, yóò máa orí burúkú yóò máa jẹ́ fún wọn nígbà tẹ́ bá kà wọn kún jù, tẹ́ fi ọmọ tó kù fi ráre.
Ọ̀rọ̀ yìí wá ṣe ọ̀rọ̀ náwó nìkan, á fìfẹ́ hàn sí wọn, á fi àánú hàn sí wọn. Bá a ti ń náwó fún wọn náà, láàmú ná àánú fún àwọn ọmọ ẹlòmíì náà, á máa ná àánú fún wọn. Àmọ́ nísìnyí, ọlá pé ìyàwó yìí nìkan ló fẹ́ràn, òun nìkan ló máa náwó fún, ó jẹ́ ohun tí ò dáa. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe déédéé láàrin ọmọ wa náà ní fi ń dáa jùlọ. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú tẹ́tù fi mọ ìkàkùn rẹ̀ wípé Ànábì ká àwọn ọmọ kún dáadáa, ó pàtàkì àwọn ọmọ, òun ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí mo ti wí lẹ́ẹ̀kan ni, a máa gbìyànjú láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún àwọn ọmọ, a sì máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, a máa ṣàdúrà fún wọn, máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ní lápèjúwe nísìnyí, yóò máa lò báyìí fún wọn lẹ́ẹ̀kan nígbà tó bá rí i pé kíní yìí ń tọ́ ń ṣe yóò da. Èyí mú mi rántí ọ̀rọ̀ ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀ tá à ń pè ní Hasani. Ìjọ kan ló wà nílé, wọ́n á gbé dàbínú, wọn gbé wá fún un. Dàbínú yìí, ànábì yìí sì jẹ sàrà, àtàwọn ará àlè wọn jẹ sàrà. Wọ́n á gbé dàbínú pé sàrà, dàbínú yìí kò fi ṣe sàrà ni. Nígbà tí wọ́n wá gbé dé, ẹ̀rí mu tí ọmọ rẹ̀ yìí fi ṣe imú dàbínú nù, ń kì sẹ́nu, ń kì sẹ́nu. Ànábì ní káyì, má tún ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn pé ṣé àṣọ fún tẹ́lẹ̀ pé àìgbà sàrà ni? Sàrà tí wọ́n gbé wá ní afẹ́ fi ṣe kí ni o? Afẹ́ fi ṣe sàrà, àgbẹ̀fẹ́ yẹn kan ni, àwa kọ́ la fẹ́ jẹ. Ẹ̀rí Ànábì lò nítorí pé ó kà wọn kó torí kíkí kó ń bá a lápá tí ò dá sí ọmọ nì lára náà lànàbì Ànábì torí ẹ̀ síbẹ̀. Then àwa náà bákan náà, ká má wòran ọmọ wa kí wọ́n fi bàjẹ́. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú lára àwọn ọmọ wa, ká ṣàtúnṣe, ká tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà tó gbà fi tọ́ wọn mọ́. Ẹ dákun, ọ̀nà ni kí àwa náà kí á tẹ̀lé. Kọ́lọ́kọ́ dákun, ọlọ́mọṣà yìí àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Ìbá tí a rí wí yìí nínú àlàyé àti ọ̀nà tí Ànábì gbà fi tọ́ ọmọ yìí, ẹ dákun, kọ́lọ́n kódà kó ṣe ní òkùnfà ọ̀la fún wa ní ìyẹn ayé àti ní ọ̀la kìyàmà. A tún wá ní ọjọ́ mi, ọjọ́ rí, lórí ọ̀rọ̀ ìlànà bí Ànábì ṣe gbà yọ ẹ̀tọ́ ọmọ fún ọmọ kọ̀ọ̀kan, torí pé ọmọ ní ẹ̀tọ́ àti wọ̀ tó gbọdọ̀ gbà lọ́dọ̀ àwọn ẹni tó bí. Èyí náà á padà wọnú ọ̀rọ̀ tá a bá ń lọ, torí pé àti ìyànnà rẹ̀ tán gẹ́gẹ́ bí àsìkò náà ni ò gbà wá tá a fi sún débi tí à ń fẹ́ dé nínú àlàyé tí a mú wá fúnra wa. Kọ́lọ́kọ́ dákun, ọlọ́mọ sàṣàlékún rẹ̀ kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.